The love. Darling, just dive.
Will you marry me?
Ṣé bọ́ọ̀lù dìde náà? Dìde náà, má dojú tì mí.
Kí ló ṣẹlẹ̀? Kí ni nǹkan tó ń sọ fún mi? For good 8 years, kí tún máa dúró, kí mo fẹ́ dúró fún? Ọ̀pọ̀ yìí, kí ló nǹkan tó ń sọ fún mi?
Ní sùúrù náà, ní sùúrù náà, will you marry me? Báwo ni màmá propose níta gbangba ìta la wà náà? Why Eh, I will still marry you now.
For good 8 years. Ó dẹ̀ ó
Pariwo tó sọ̀rọ̀.
Like
Kí ló ṣẹlẹ̀?
Wá ní sùúrù, what is this now?
Kí ló ṣẹlẹ̀?
Ọkùnrin ìgbà tẹ fẹ́ ìyàwó yín, how many years lẹ fi court?
Ẹ 1 year ni.
Ẹ̀yin kọ́?
Èmi 3 months ni.
Ọ̀rẹ́ yín, for good 8 years la fi court. Kò propose sí mi. See, this relationship is do or die.
Kí ló dé?
Ó yá, gbọ́wọ́ ẹ̀ wá.
Ẹ ní sùúrù, mi lè propose sí ẹ báyìí náà, ìta la wà, why tó ṣe báyìí now? Why embarrass me?
Don't tell me that.
Why embarrass me? What is this now? Ah! Kí ló dé now?
Ẹ máa kó lọ fún àtòlé náà.
Ah! If I go marry you, I will marry you 8 years, 8 years for now.
Calm down, ṣé yunifásitì ló lọ ni? 8 years láì study medicine.
Ó sùn mí o, ó sùn mí o.
Guy, wait, mo sì plan pàṣẹ máa marry, 8 years ò pọ̀ jù náà. Torí ẹ̀ mo ti bá ra Valentine gift now. Stop this, leave me alone.
8 years pọ̀, 8 years pọ̀.
Guy, guy, Guy.
8 years pọ̀.
Irọ́ ni o, mi nígbà.
Ṣé ó dìgbà tí àwọn ọmọ mi tó bá ń pè ẹ́ lọ?
Ẹ nà.
Guy, guy, nǹkan tó sọ wọ́n tẹ̀ ló fẹ́ pa ilé 8 years, guy, tó bẹ̀rẹ̀ kan mi.
Ilé ìwòsàn sọ̀rọ̀. Ó yá, ó yá, kí wàá ló fẹ́ Kí ló fẹ́ bá, kí ló fẹ́ ṣe?
Leave me alone, leave me alone. Ah!
Kí ló ṣe lé?
Irú ọkùnrin wo leléyìí?
Apàṣẹ.